Updates. Seriki Fulani exposes some untold truth about the criminal herdsmen. The criminal activities of some Fulani herdsmen, especially in the southwest region of the country, has been a cause of concern in recent times. Some weeks back, the crisis involving these criminal herders caused a backlash from some prominent northerners who disagreed with the steps state leaders like Governor Rotimi Akeredolu and non-state leaders like Sunday Igboho they took to resolve the issue. But speaking at a meeting to discuss the way out of the problem, the Seriki Fulani in Abeokuta, Ogun State, who also doubles as the coordinator of Miyetti Allah Ogun State Branch, Muhammad Kabir, exposed some untold truth about the criminal activities of some Fulani herdsmen. The Seriki Fulani, who spoke Yoruba fluently, said that to resolve the crisis, stakeholders like hoteliers and community development associations must be involved. Giving his reasons that he said that most of the criminals are not elders. He said that some of them live without, oh sorry, they live within the community and only take their kidnapped victims to a specific location in the forest because they know the terrain. Speaking further, he acknowledged that even though there are criminals amongst the Fulani herdsmen, that they usually don't leave traces of their criminal activities so that they would not be suspected. He said after they commit a crime, they leave the forest and go to town to spend the proceeds of their crime on themselves and also use some to buy more cattle when they return to the forest so people will not suspect them. He said that you can only know they are criminals if they hide their victims in the forest. He appealed that the stakeholders he mentioned earlier be involved to help sanitize the state. He said that when you see someone in a hotel spending lavishly without any legitimate source of income, such person should be investigated. He accused some Seriki Fulanis of aiding and abetting some of these criminal herdsmen. He also accused the police and judges of helping some of these criminal Fulani herdsmen arrested and charged to court to get freed easily after they have been induced with bribes. He gave an example of how one Alhaji, who was planning to contest for a position in Miyetti Allah, was kidnapped by some criminal Fulani elders because he refused to bail them when they were arrested and jailed by the police. He said that they killed him after they were released, even after collecting a ransom of 4 million naira. Touching on the subject of leaving the southwest for the north at the height of the crisis, he said that he loves Nigeria, that the southwest and Abeokuta, he loved that so much that when the governor of Kebbi and Jigawa State asked him to move back to the north, he declined and told him to send their colleagues to come here and their own side of the story. Thank you, viewers, for listening to this news. Wow. Thank you, viewers, for listening to this news. The video you're about to watch is what I just read now. And after watching this video, you understand what the news is all about. You know that everything I said, there's nothing that is an atom of lies in it. So after watching this video, please don't hesitate to click on the button, subscription button, and also the bell button, so that whenever we upload new videos, you will also get notifications.
Whenever we upload any trending news. Thank you as you do. Have a wonderful day. Bye. Happy watching.
Hide síbẹ̀. Tó bá dẹ̀ ti gbowó tó ti fẹ́ nìyẹn lẹ́tàbí tó ti pa ẹni yẹn, owó tó bá ti gbà yẹn, inú ìgboro náà padà sí.
Nọ́mbà wa náà.
Hòtẹ́ẹ̀lì ló máa wà. Ibẹ̀ ló ti máa mú bíà, ibẹ̀ ló ti máa mú obìnrin tó ti máa bá sùn, tó ti máa ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ fact la fẹ́ bára wa sọ, ká bára wa sọ fact. Fúlàní tó ń dẹran káàkiri, criminals wà nù wọn. Gbogbo criminals tó bá wà nù wọn, wọn kì í dúró ti ẹran wọn, wọn á fẹ́ràn lẹ̀. Ní ebi ilé sọ pé mi ò lè exonerate wọn, wọn á fẹ́ràn lẹ̀, wọn á lọ sí ìgboro, wọn á lọ jayé. Tó bá lè jayé tó bá ti gbowó, wọn á lọ sí ọjà, wọn á lọ ra màálù, wọn á kó wá sínú màálù wọn sínú agbo, wọn á dẹ̀ máa sin màálù wọn. Ẹ lè ẹ fà mọ̀ wípé wọ́n ṣe crime. Ní tó bá mú crime wá sí ẹgbẹ́ Fúlàní nínú igbó, àjẹ́ wípé wọ́n ti kidnap èèyàn, wọ́n ti hide síbẹ̀. Ẹ jẹ́ ká mú àwọn stakeholders wọn, ká sanitize wọn. When you are in your hotel, tó bá ti réyàn tó náwó anyhow, you must make an investigation. Ẹnì kan sọ pé in foreign countries, àwọn arúgbó wọn á ní information tó máa gba àwọn ọlọ́pàá tó máa ṣe bá. We should do the same here. Tá a bá rí èèyàn kan tó náwó anyhow, we need to investigate him. Báwo ló ṣe rówó ẹ̀? Ẹni tó bá ti lówó dáadáa kò lè máa ná ẹni yàmùyàmù. But nípa pé ká lè jèrè, ká lè ta ọtí, ká lè ṣe nǹkan, ká lè fẹ́ sọ̀rọ̀, kẹ́ni yẹn dẹ̀ máa wà bẹ́ẹ̀. Landlord tó bá ti di pé tenant ẹ̀ lójoojúmọ́ tó bá ti jáde, tó bá ti mú owó wá, "Bàbá, mo ti rẹran ẹgbà, ẹ fi sebẹ̀." Kò ní fẹ́ béèrè rí pé báwo ni Fúlàní ṣe wá láti Maiduguri làbí láti fi kan tí Sẹ́ríkì ò ní mọ̀, tí wàhálà bá wá dé tó bá wá mú ló ṣe máa pe Sẹ́ríkì pé kí Sẹ́ríkì lọ sí police station kó lọ bail ẹ̀. Àwọn Sẹ́ríkì wà, àwọn Sẹ́ríkì kọ̀ọ̀kan náà wà, because fact finding ni pé they are aid and abetting lórí àwọn criminals yìí. But ẹ jẹ́ ká expand this very meeting pẹ̀lú àwọn critical stakeholders tó kù láti lè ní àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin wa. CDAs,
Hoteliers.
Hoteliers, gbogbo social areas sábà ti mọ̀ wípé ọkọ̀ wà. This same Obada Oko ṣe tílẹ̀ ní criminal kan lọ kọ́lé sí tó wà bẹ́ẹ̀ for the past 15 years tó ti ń lọ tó ti ń bọ̀. Tó dẹ̀ ti ṣe nǹkan ẹ̀ àgbàtọwọ́ tẹ̀. Then àwọn ọlọ́pàá wa náà tàbí àwọn judges wa, ẹ jẹ́ ká sọ fact. Ẹ̀ colleague mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n á mú criminal, wọ́n á mú lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá á gbìyànjú, á gbé lọ court. Tó bá ti dé court, bàbá olóko wọn wà bẹ́ẹ̀, tàbí sẹ́ríkì kan, tàbí ẹnì kankan.
Máa gba bail ẹ̀.
Á lọ, á dúró, ṣé wọ́n mú ni, ṣé wọ́n bá ń bẹ̀ ni, ṣé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ni. Tó bá ti lówó lọ́wọ́, wọ́n á withdraw owó nínú account ẹ̀, wọ́n á ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, wọ́n á fi sílẹ̀, á tún padà. The next thing ni pé ẹni tó wà ní àwọn tó wọ́n mú target ni wọ́n pa. Alhaji Oro was one of our member. Miyetti Allah is not even member, candidate ó fẹ́ contest ní January 2020. Wọ́n kidnap ẹ̀, wọ́n dẹ̀ gbé lọ sínú igbó ìwà.